Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ah, mo ní ìyá ẹ̀ ti débi fóònù, mo bá lọ mú fóònù, mo bá rí mi. Ah, mo tiẹ̀ ṣe bí bóyá ìyàwó pè náà jọ búra wọn ni bọ̀, mo rí i pé kò gbé kọ́ ìyàwó gan. Mo bá miss call rẹ̀ ń bẹ́ẹ̀.
Wọ́n sì láwọn gbé e.
Kò gbé o. Mo bá miss call ń bẹ́ẹ̀. Mo wá lọ sínú kinní ni mo fi wá rí i pé ó ti wọ inú WhatsApp mi.
Ọgbọ́n àwọn WhatsApp mi.
Ah, irú èwo lélẹ́yìí ńlẹ̀ bàbá oníkinní, bàbá òun fata ti fẹ́ bọrí tó tépè pọ̀ báyìí. Ah, ọ̀dà asájà ń bẹ. Mo gbabẹ̀ láti bẹ̀, mo gbà lọ lé wọn tí wọ́n ti fẹ́ fún mi. Mo délé wọn, à ń sọ̀rọ̀ lọ́wọ́ ni kò ẹ̀ tún wọlé, ló tún bẹ̀rẹ̀ ìpè ní bàbá ẹ̀ pé sóun ní sépè yẹn yan àbúrò bàbá ẹ̀ tó fà lé mi lọ́wọ́ gangan. So wọ́n bá ní ọ̀nà bá dé sílé wọn, ẹ̀gbọ́n mi kan mo pè pé kán jẹ́ ká jọ lọ, pé kí gbogbo ohun tá a bá sọ ń bẹ̀ kí wọ́n jẹ́ ẹlẹ́rìí àti táwọn òbí ẹ̀ bá sọ. Bọ̀tìgbà tó dé tó bẹ̀rẹ̀ ìpè lọ́dọ̀ bàbá ẹ̀, ó wá ń sọ fún bàbá yẹn, à ń pe bàbá yẹn ní bàbá katakata. Ó wá ń sọ fún wọn pé òun tó jà ara àwọn gbè, kí wọ́n má bòun dá sí i. Ẹ̀gbọ́n mi, ẹ̀jẹ̀ àlọ́ ilé àdúgbò wọn ló kúkú wà, torí mi èyí tí kóbìnrin ọmọ ìbáraàsì mi nílé tí mo kọ́, mi ò fẹ́ ariwo, mi ò fẹ́ jà. Mo bá lé ẹ̀gbọ́n mi lápá, mo la bá kúrò ní àdúgbò wọn. Èmi bá rọra hang sí gbòòrò pé káàrẹ̀ fi balẹ̀, torí ikùn ẹ̀ ti gáǹgbà yẹn. Kódà ti kọ́kọ́ dọ̀ hospital gan, tó ṣe wípé ó ń pe Moráyọ̀ tó ti ń ya scan, torí scan 13 la yà kó tó bímọ. So ó pe Moráyọ̀ níjọ́ tí dókítà ti ní ká máa kó ẹrù bọ̀, dókítà get dókítà ní ká padà sílé. Ìbá ti bímọ gan before kí ọ̀rọ̀ tòun àti ìyá ìkó tó di pó tú fóònù yẹn, ìbá ti bímọ. So ìyẹn wá ní ká lọ ilé, bóyá bíi jọ́ kẹrin àbí jọ́ karùn-ún lọ́ padà bí náà padà ṣe iṣẹ́ abẹ yẹn fún un. Bọ̀ bó ṣe tú fóònù yẹn tá a délé wọn, tíjà yẹn ti rí bẹ́ẹ̀ yẹn, mi sápamọ́ sí ìgboro pé káàrẹ̀ fi balẹ̀. Bó ṣe pè mí nìyẹn pé kí n máa bọ̀ owó tí mo jẹ òun, kí n wá bò mo ní dá òun dúró. Ní kí ló dé? Torí ẹ ló tún jẹ́ kí n dúró gbòòrò pé kára rẹ̀ fi wálẹ̀.
Ẹ tètè make point torí
So mo ní èmi ò lè wá. Ó ní kí n sá mọ̀ bọ̀ o, òun ti páàkì ẹrù òun, owó òun lòun dúró dè. Ló bẹ̀rẹ̀ sí ní pariwo lórí fóònù. Ọ̀dà kọ́mọbìnrin kó yé máa pariwo ní àdúgbò, ẹni tó lójú lójú tí mo bá lọ, mo tiẹ̀ sí bí ATM wà lára mi àti òsè ATM lára mi bọ̀ mo ní cash forty thousand Àà náà ni mò ń bá bọ̀ yìí.
Wọ́n lójú lásán kọ́ làwọn fi páàkì.
So ìgbà tí mo sá fún ní 130,000 lálẹ́ ẹjọ́ yẹn, in fact fóòmù tí a jọ dáwó rà, mo ní kó máa gbé lọ pé mi yọ̀ǹda owó tèmi. Ó ní rọ o, cash òun ló need, àtowó tó fẹ́ fi bọrí tí mo ti fi ra gbogbo nǹkan sọ́dọ̀ bàbá yẹn. Ó padà gba gbogbo owó yẹn, 130, ó gbà lálẹ́ ẹjọ́ yẹn, ó dẹ̀ rọra páàkì ẹrù, ó dẹ̀ lọ. Ṣùgbọ́n gbà tó ń lọ gba owó, tó ń tẹ̀lé mi lọ bí mo ti fẹ́ gba owó, ó sọ statement kan fún mi wípé ọlọ́tà mi ò rí pépà ńlẹ̀ báyìí, yóò pè lówó, ó máa bá àwa méjèèjì, ó máa bá wa fà á. Ìwọ lọ irú mo ní ọ̀dà àdàbí tó bá ṣe pé mo bá jẹ̀bi ẹ̀ ń lóòrì iṣẹ́ yìí ṣe kọ́pọ̀lọ́ tó má jọ kọ̀ǹkọ̀ tápá ti tàn mí rún o. Mo ṣẹ̀ṣẹ̀ ta site kan nígbà yẹn níbi tí mò ń gbé, mo pín sí méjì, mo ta nítorí pé kí n lè nífọ̀kànbalẹ̀ lórí obìnrin fífẹ́, pé mi ì fẹ́ fẹ́yàwó sí ibẹ̀ yẹn mọ́, mo fẹ́ kí wọ́n jìnnà sí mi. Mo rí i pé bá a ṣe jọ ń wọwọ́ yẹn, bóyá ní ń fa ìjà. So owó tí mo wá ná kù ní site yẹn, owó yẹn tó bóyá bíi ₦3 million ní site yẹn tí mo tà yẹn. Lórí ọmọbìnrin yẹn ni mo ná owó yẹn lé. Nígbà tán bá mi rò dé, toró sọ níjọ́ yẹn pé báyé ní ò bímọ sí bọ́ọ̀rùn ni.
Wọ́n sọ fún yín báyìí?
Wọ́n sọ fún mi, ó tún sọ sínú fóònù fèlè náà tí yẹn send ẹ̀ sí mi tí mo gbọ́. Fóònù tèmi pẹ̀lú ilé ìjọ exchange lọ jẹ́ kí gbogbo àwọn message, àwọn record yẹn ló jẹ́ kó kúrò lórí fóònù mi. Mọ̀ bóyá òun sì ní lọ́wọ́, ṣùgbọ́n ó ti kúrò lọ́dọ̀ lọ́wọ́ ti tèmi. Ó sọ, ó sì tún sọ fẹ́mi náà pé báyìí obìnrin màá rí pépà ńlẹ̀, màá pè lówó. Ọ̀dà Ọlọ́run ń bẹ láàyè, èmi ò jẹ̀bi ẹ. Lóòótọ́ ni mo fẹ́ yàwó lé ẹ, kò nítumọ̀ nínú ayé, nítorí pé mò ń sojúṣe tó yẹ kí n ṣe. Wọ́n tó gbọ́n mọ́ 16 years wà fẹ́mi tí mò ń bọ̀ fẹ́, kí ló tún fẹ́? So ọba sá lọ lálẹ́ ẹjọ́ yẹn. Jọ́ kẹta tó lọ ló bímọ. Mo tún lọ sí hospital, mo sojúṣe tó yẹ kí n ṣe, mo san 170,000. Fóònù ọwọ́ rẹ̀ tí mo ní mo gbà pé sí Ni ṣé mo rán yàn pé kí wọ́n bá mi fọ fọ́tò ni?
Ká tó lọ síbi tó ní wedding.
Mo ní, ah, mi ì rán yàn kankan ní fọ́tò mi, ṣe bí ẹ̀yin gan ò tí ì fún wa ní fọ́tò kankan.
Báwo ni fọ́tò yẹn ṣe link out?
Ẹ ṣe.
Ṣe mọ̀, àwọn tó lọ síbẹ̀ pọ̀ lọ́jà family mi níjọ́ yẹn àtàwọn títí ẹ̀ náà níyàwó. So mo rò pé ibi táwọn ti ń send ẹ̀ sí Facebook nǹkan kan ni ọ̀rẹ́ títí ẹ ti mú ló ti rí.
Ọ̀rẹ́ wọn yẹn.
Ìyẹn ọ̀rẹ́ rẹ̀ yẹn ló ti rí, ló ti sọ fún un. Torí ìjọ́ kejì, ìjọ́ kẹta tá a ṣe wedding ni wọ́n ti fọ fọ́tò. Even fọ́tò ti dé ọ̀dọ̀ àwọn tí wọ́n ó lò gan níjọ́ kẹta. Ọ̀nà tá a wá gbà get fọ́tò yẹn ni wípé ìgbà tí àbúrò ìyàwó mi tó ya fọ́tò tó pè mí, tí mo sọ fún un pé mi ìràn yàn o, ó wá ní kí n wá sí ọ́fíìsì àwọn, pé mo wá ní nígbà mo dé ọ́fíìsì àwọn, mo ní ọmọ tó ya fọ́tò ṣe é dà mọ̀? Tó wá fọ fọ́tò, ó láwọn dà mọ̀. Ṣe é mọ ibi tó ti ń ṣiṣẹ́? Ó ní kò ní ṣọ́ọ̀bù. Ó ní ìfàní tó jẹ́ kó wá gan ni pé inú kinní méjì tó wà níwò, ẹyọ kan tọ̀dọ̀ àwọn ló ń ṣiṣẹ́, pé bóyá àbá tí gẹ̀ẹ́tì kinní. Mo ní kò sí wàhálà, ẹ fún mi ní nọ́mbà ẹ̀. Wọ́n sá fún mi ní nọ́mbà ẹ̀. Ìgbà tó ọmọ yẹn ló ti ń rìnrìn fura, kò tètè lọ bẹ̀ yẹn, ó ń dọ́gbọ́n. Wọ́n wá fún mi nọ́mbà ẹ̀. Mo wá pe àbúrò mi kan tó ń jẹ́ ọmọ ìgboro, mo ní ó bá mi ṣiṣẹ́ yìí. Bí mo ṣe gbọ́, mo lọ report ní police station pé ah, fọ́tò wedding wọ́n ti ya, sáré lọ fọ̀. So ó jálẹ̀. Nígbà mo report, àwọn yẹn sọ wípé ká máa sọ tá a bá ti rí i mú, so ká pe àwọn asápadà get ọmọ yẹn. Nígbà tó fẹ́ lọ gba fọ́tò yẹn, fọ́tò míì ni a padà fún làbúrò mi fún níṣẹ́ mi ńlá ṣe rí i mú. So aságbé lọ sí area command. Wọ́n ní ta ló rán ọ níṣẹ́? Ó dárúkọ ìyáálé mi pé òun ló rán òun níṣẹ́. Wọ́n ní sọ dé mi mọ̀? Ó ní ibi fọ́tò yẹn lòun ti dá mi mọ̀. Ok, wọ́n fi wá pè láti area command pé kó yọjú o, pé wọ́n mú ẹjọ́ rẹ̀ wá. So ìgbà tá a sá bẹ̀rẹ̀, wọ́n fọ́tò ńkọ́? Ọ̀gá area command, fọ́tò ńkọ́? Ó tiẹ̀ kọ́kọ́ lòun ti dànù. Ah, ọ̀gá area command ni ò lè dànù o, àti pé kí ló fẹ́ fi ṣe gan?
Ìgbà wo náà fọ fọ́tò yẹn? Ìgbà wo lẹ lọ gbà padà lọ́dọ̀ àfà?
Ìjọ́ kẹta.
Ìjọ́ kèló síra wọn?
Jọ́ kẹta sí jọ́ kejì.
Ìjọ́ wo náà fà àfà ní fọ́tò yẹn?
Jọ́ kẹta la lọ gba fọ́tò táwọn ọlọ́pàá tẹ̀lé wa.
Ìjọ́ kẹta tó ti dọ́dọ̀ àfà náà tó lọ gbà.
Bẹ́ẹ̀ ni. Bí ó ṣe yé mi nìyẹn, ìwọ lọmọ ìgbà tó kó fọ́tò lọ. So táyìn tí wọ́n pè mí
Ìgbà wo làfà sọ pé fọ́tò yẹn dọ́dọ̀ wọn?
Ọjọ́ kejì ni.
Ẹ sì sọ̀rọ̀, ẹ̀yin kọ́ mo bá ẹ já wọn sọ̀rọ̀.
Mi ò béèrè, ṣùgbọ́n gbogbo ìrìn àjò yẹn ojú 3 days lọ táyé àṣírí fọ́tò yẹn tú tàbí kó jẹ́ jọ́ kejì. So ìgbà tó yóò dẹ̀ sọ pé tó lóun ti da fọ́tò nù, ọ̀gẹ́rẹ́ àní láéláé bí ọba dà sí wàá kó jáde. Ìgbà tí wọ́n wá ń lọ sílé ọ̀dọ̀ ẹ̀, mo wá tẹ̀lé àwọn ọlọ́pàá pé mo fẹ́ mọ ibi tí fọ́tò mẹ́jọ tó wọlé sí. Ó ya pásánà tèmi ẹyọ kan, ó ya ti ìyàwó ẹyọ kan, ibi tá a ti jọ dúró òkè méjì méjì, ibi tá a tún ti wá jọ dúró papọ̀, wọ́n yà yẹn náà. Fọ́tò yẹn ṣàjẹ́ mẹ́jọ. Ìyẹn fi ní pé wọ́n fẹ́ lo fọ́tò yẹn ni pé fọ́tò yẹn mú fura dání yẹn bí wọ́n ti fọ fọ́tò. So mo sá tẹ̀lé wọn ilé rẹ̀, ó kọ́kọ́ lọ kó méjì jáde ńbẹ̀. Nígbà kó méjì jáde ńbẹ̀, àbúrò bàbá ẹ̀ tó fà lé mi lọ́wọ́ báyìí níjọ́ tá a lọ tọrọ ẹ̀, méjì níbẹ̀ náà báyìí pé bóyá tọ̀dọ̀ àáfàá yẹn ní mẹ́rin. So wọ́n sá gbé gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, ó di area.
Àbúrò bàbá wọn yẹn, ṣé méjì, báwo ni wọ́n ṣe sọ pé méjì yẹn dọ́dọ̀ àwọn?
Wọ́n ló kó wá fáwọn.
Kí ló ní kàn fi ṣe?
Tọ́ra àwọn náà máa ń pawọ́dà, torí ńgbà tí inú ń rún èmi pẹ̀lú ẹ̀ máa ń lọ ọbẹ̀ tí wọ́n ó fún wa ní nǹkan, tí wọ́n ó ṣe gbogbo tí màá sanwó.
Nígbà tó fọ fọ́tò mẹ́jọ, tọkàn wà lọ́dọ̀ àfa, tọkàn wà lọ́dọ̀ àbúrò bàbá rẹ̀, nínú ọ̀rọ̀ tẹ́yìn sọ, tó bá jẹ́ pé lóòótọ́ àbúrò bàbá yín ò fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan kan sí fọ́tò yẹn ni, gbogbo fọ́tò yẹn ni ó gbà lọ́wọ́ yín. Mo ń gbọ́rọ̀ yín.
So wọ́n sá padà gbé gbogbo wọn. Wọ́n ní àwọn kan gbà lọ́wọ́ ẹ̀ ní pé kọ́n bá ṣe mú lọ bòmíì láti lò ó, torí gbà ẹ rí i pé mo sọ pé ńgbà tíjà ṣẹlẹ̀ láti ibi tó ti lọ bọrí ilé bàbá yẹn la padà sí.
Ní àbúrò bàbá rẹ̀ yẹn.
Ìyẹn àbúrò bàbá rẹ̀ yẹn. Bí ọ̀rọ̀ yẹn ṣe wá lọ tó, ẹnìyàn kan ò pè mí láti ilé wọn pé bóyá láti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwa méjèèjì pé kí ló ṣẹlẹ̀ tọ́rọ̀ fi rí báyìí. Mi ò rí ẹnìkankan títí tó fi bí
Ẹ má gbàgbé pé ẹ sọ wípé ó ní kẹ́ni ẹbí kankan má gbèjà òun kò ní dájọ́ ó lè jẹ́ pé bóyá yẹn làwọn náà wò tí wọ́n fi dákẹ́.
Bóyá wọ́n má bóun gbèjà òun, kò ní gbèjà So èmi náà dẹ̀ rọra dúró sí ilé mi. So ìgbà tọ́rọ̀ case yẹn sá lọ, àwọn family yẹn yọjú, wọ́n kó gbogbo wọn, wọ́n ṣe wá rí ọ̀rẹ́ rẹ̀ tó ṣaláìsí yẹn, òun wá fẹ́ wá rọ́bì sí case yẹn láti da case rú. Àwọn ọlọ́pàá ẹ̀yìn àáfàá tí wọ́n lọ ṣe fọ́ tán lọ fún ní fọ́tò pé kó ṣiṣẹ́ sí ìyẹn lọ́wọ́ point òun náà ní police station pé ṣèbí wọ́n ló mú dọ́dọ̀ Òun ìbẹ́jọ́ wà ní báwọn ọlọ́pàá ṣe mú òun náà nìyẹn. In fact, wọn ò tó ń gan mọ́lẹ̀ bọ̀ yẹn náà padà tì mọ́lé.
Ṣé sọ̀rọ̀ wọn yẹn, ọ̀rẹ́ wọn tí wọ́n sọ yẹn náà sọ wípé ó rìnà sáwọn pé Ó ti wá ṣaláìsí.
Òun ló ríran sí i. Ó ti ṣaláìsí. Kódà ó dùn mí pé ó ti ṣaláìsí, tọrọ yẹ kó wà níbi case yìí, torí òun gangan sọ fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé ọ̀rẹ́ yẹn ó ti wá sun wájú ṣọ́ọ̀pù ilé ọ̀dọ̀ mi fún ọjọ́ 3 tó ń bóun sọ èmi. Ìgbà tóun ti kú òun ilé tán, wọ́n wá monitor ìrìn àjò ayé mi débi wípé àánú ni mo rí gbà lérí ọmọbìnrin yìí, ìyẹn ìyàwó yìí. Owó lọ, èmi gangan fún alára mi, gbogbo ohun tí mo ní nígbà yẹn, débi wípé láti ìgbà yẹn ni mo ti ń gba lápò ṣiṣẹ́. Bó ṣe lọ tán, bí gbogbo owó yẹn ṣe lọ ni mo ti ń gba lápò ṣiṣẹ́. Gbogbo owó lọ pátápátá. Ìwé tí mo gbé dání, ìwé lápò ló tún wà níbẹ̀ bó ṣe wà yìí. So mo sáà manage ayé ara mi débi pé ìpè sá pọ̀ lóríṣiríṣi. So ní ọ̀nà ọ̀dọ̀ títí ẹ̀ bó ṣe rìn ní ìgbà tó dẹ̀sẹ̀ bímọ tán gan, mo tún lọ fún lówó. Ó ní kí n máa mówó oúnjẹ wá sílé àwọn. Mo ní fún mi l'account number kí n máa bọ́ fi owó sí. Ó ní kí n máa mú wálé àwọn. A sì máa mówó oúnjẹ wá sí ilé yín nígbà tó wà lọ sí tù. Mo ní kọjá rent ilé fún ọ pé ò lè padà sínú ilé mi mọ́. Oní room and parlour lọ fẹ́ gbà, owó pọ̀ lọ́wọ́ mi, jẹ́ ń gba room kan fún ẹ. Ọ̀sán ní room and parlour ní ló fi padà lé wọn o. Kó tó di pọ́ lọ kan yàrá kan nu ibi tó náà kọ́ ló fi kó lọ ọbẹ̀. So lórí tọ̀dọ̀ títí ẹ̀.
Kí lẹ fẹ́ lórí ọ̀rọ̀ yìí? Ẹ sọ̀rọ̀ sí mic
Tí mo fẹ́ lórí ọ̀rọ̀ yìí ni pé mo bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà, bí ara ìyàwó bí ó ṣe yá tí ó gbádùn, kí gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n ràn mí lọ́wọ́ lórí ẹ̀. Pàápàá èmi gan fúnra lára mi, wọn ò jẹ́ ń gbádùn náà méjèèjì torí wọ́n ń threaten mi pẹ̀lú agbára, torí àwọn méjèèjì náà ni wọ́n jọ le.
Tani àti tani? Ṣé àtìyá tó jókòó yìí?
Àtìyàwó Bẹ́ẹ̀ ni.
Àtòun.
Torí ìyàwó mọ̀ pé daddy mi ṣẹ̀ṣẹ̀ kú ni, pé màmí wà nínú oyún ní ilé opó ní màmí. Ó dẹ̀ mọ nọ́mbà mi. Ìgbà tó máa dé ibí báyìí, nọ́mbà màmí ni ló fi sílẹ̀. Ìgbà tí wọ́n pe màmí, ẹ̀rù bà wọ́n gẹ́gẹ́ bí pẹ́ni tó ní hypertension lára. So láti ìgbà yẹn mò ń gbé wọn káàkiri. Gbogbo bí mo ṣe ń wá sí bí báyìí, hospital ni màmí wà kó tó di pé ó padà já síkú. So bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, màmí kú níjọ́ Saturday tó lọ.
Ẹ dìde, obìnrin, máa bọ̀, ẹ máa bọ̀. Kẹ́ tó lọ, ẹ jókòó. Bó lẹ ṣe mọrú èèyàn tíyàwó yín náà jẹ́?
Ìgbà tí máa fẹ́, ó máa ń ṣe dáadáa gan. Ok.
Ẹ ní àwọn méjèèjì ni wọ́n jọ
Ni wọ́n jọ lé. Bóyá iṣẹ́ tí ìyáálé wá ṣe sí ló jẹ́ kó yí padà nínú ilé, mi ò lè sọ. Ṣùgbọ́n òun náà nígbà tó wà nínú ilé, a jà débi wípé a ja ìjà bí ẹ̀ẹ̀mejì kan tó ṣe pé Ọlọ́run ló la ló.
Sóbìnrin.
Bẹ́ẹ̀ ni, pé kódà bí mo ṣe dúró, ọ̀nà bíi márùn-ún ló ti gé mi jẹ gan tó ṣe pé Ọlọ́run ló yọ mí. So n tó dẹ̀ tún wá mò náà kúrò nínú ilé mi gan tó fi lọ lóhùn báyìí, owó oúnjẹ ló tún díje mi àti ẹ̀. Ìgbà tó kó dọ́lé ọ̀dọ̀ màmí tó ṣaláìsí, tí mo ní pé ẹ rí i pé mo ní mi ìfẹ́ kóbìnrin kan bá mi gbé mọ́. Ìgbà tá a wá parí ìjà yẹn, mo ní kó máa lọ sọ́dọ̀ màmí, kó lọ́ọ́ máa gbé bẹ́ẹ̀. Ó dẹ̀ ń gbé bẹ́ẹ̀. Ọjọ́ wa yá ń bẹ̀ bí ọ̀dọ̀ mi. Nígbà tí kó kúrò ní ọ̀dọ̀ mi yẹn, ọjọ́ ìyá ń bẹ̀, mo máa ń fún ní 225 every day. Màá dẹ̀ tún ra nǹkan sínú ilé pé kó má bàa ṣe feel pé òun ọ̀tá ń bẹ̀ yẹn. Ó dẹ̀ ń gbà. But ìgbà tó yá, owó pọ̀ lọ́wọ́ mi, owó lápò tí mò ń san yẹn ó ti wọ̀ mí lọ́rùn. ₦202,000 ni mò ń san every month. Tó náà dẹ̀ mọ̀ ìgbà tí mo gba lápò yẹn. So mo wá sọ owó yẹn di 22,000 naira. Mi ò sá mọ̀ tó wọnú rẹ̀, bó ṣàṣe lówó yẹn kéré nìyẹn, òun ò lè gba ₦22,000 yẹn.
Ìjà bá bẹ̀rẹ̀.
Mọ́ níjà bá bẹ̀rẹ̀, ló bá fún ₦4,000 lù mí owó oúnjẹ ọjọ́ 2. So láti ibẹ̀ anara wa, ó tún gé mi jẹ lẹ́sẹ̀, ó tún fọlọ́pàá mú mi, ó gbé mi lọ sí area command. So ibẹ̀ ni wọ́n ti ní ká padà wá níjọ́ Monday pé àwọn ètú yìgì, àwọn máa ń so yìgì ni. Torí gbà tó wà lọ́dọ̀ mi kó tó di pé ó wá sí Ìbàdàn bí báyìí, torí ó pè pé Ìbàdàn lòún wà, pé ibi mo ti gbà ń létí, ó ń rò òun, ó ń ṣe gbá. Àwọn àbúrò mi dẹ̀ ní òkè ẹja lóòótọ́ jẹ́ àtọ́jú ẹ̀ ń lé Ìbàdàn tó ń lọ sí ni yóò sọ fún ìjàwó àti ìyàwó ẹ̀, ìwà àtọkọ ẹ̀ tó bá létí ń ro ẹ jẹ́ wọ́n tọ́jú ẹ̀ ń bí báyìí náà. Nígbà sáà dé Ìbàdàn ìjọ kẹta ló pè pé òun ti gbádùn o, ọmọ yín kìíní kan sábẹ̀ sí ní threatening lórí fún èmi ò rí rò mọ́. So Lọ́sàfi lọ níjọ́ Monday tán ni á wá àpè fóònù rẹ̀, ó ti pa. Lẹ́yìn ọ̀sẹ̀ kẹta tó kúrò nínú ilé, mo sì rí tó bá mi kó ká àti Báíbù mi wá nìyẹn. Ó dẹ̀ sí mi lówó tí mo jẹ́ èpè èpè kó tó di pọ́ bẹ́ẹ̀ ni, kó tó di pọ́ gba bóyá 200 and something thousand lọ́wọ́ mi. Kódà Friday tó lọ yìí, mo sì tàn fún un ní ₦14,000 tó ṣẹ́kù pé
Ẹ dìde.
Mi ò jẹ obìnrin kankan lówó.
Madam.
Yes, sir.
Nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, n tó hàn ní ọ̀rọ̀ yìí méjèèjì àti tọkọ yín sọ ni pé nígbà tí wọ́n ṣe wedding, ẹ wá fọ́tò wọn, ẹ dẹ̀ mú lọ sílé àáfà. Ẹ̀yin lábúrò daddy yín, ẹ ní pé wọ́n gba fọ́tò yẹn lọ́wọ́ yín pé kẹ́ ẹ má bàa fi ṣe nǹkan. Ọkọ yín sọ yín pé fọ́tò mẹ́jọ lẹ fọ̀, ẹ fún àáfà ní méjì, ẹ fún àbúrò daddy yín méjì, ìyókù ń bẹ lọ́dọ̀ yín. Tó bá jẹ́ yí pé ẹ̀gbọ́n daddy yín fẹ́ gbà ń tòótọ́, ó sì lè jẹ́ pé bóyá ẹ̀ sọ yìí fọ́tò tẹ fọ̀ fún àbúrò daddy yín, ẹ farabalẹ̀, kó jẹ́ pé ẹ lè sọ fún wọn pé méjì ni, àti pé báwo ni fọ́tò yẹn ṣe dọ́dọ̀ àbúrò daddy yín nígbà tẹ́ fọ̀ tán? Àbẹ́jọ plan rẹ̀ ní àtọ̀rẹ́ yín?
Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan bí mo ṣe fọ fọ́tò, kò ń ṣe mẹ́jọ ni mo fọ̀, mẹ́fà ni mo fọ̀, mẹ́fà. Mo dẹ̀ mú méjì, mo lọ fi hàn daddy mi yẹn pé ṣe ti rí bẹ́ẹ̀ yẹn, ẹni kí n ní sùúrù, òun ló ti ṣe wedding yìí o, inú mi dẹ̀ ń jẹrà, kò fún mi lówó. Wọ́n dẹ̀ gbà, wọ́n ní kí n má pariwo, pé kí n má wulẹ̀ sọ nǹkan kan, pé kí n má fi hàn àyàn, kí n má sọ bí ìgbà pé bóyá pé ó dùn mí gan, kí n jẹ́ ká wá bára mi ṣe máa yá. Òun ni wọ́n fi gbà kalẹ̀ lọ́wọ́ mi, wọn ò mọye tí mo fọ̀. Títí ọ̀dọ̀ àfáà tí a dẹ̀ lọ leléyìí, ọjọ́ tí mo kó fọ́tò lọ síbẹ̀ ní bí ọwọ́ ìrọ̀lẹ́ lẹ́ni yẹn mú fọ́tò wá, mo dẹ̀ lọ, mo lọ sí ọ̀dọ̀ àfáà yẹn, mo kó lọ. Alẹ́ rẹ̀ òun ni wọ́n pè mí ní area commander. Mo wò pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ tí wọ́n fi pè mí. Ọjọ́ kejì bí mo dẹ̀ ṣe débẹ̀ láago 8, 8 gun òtí ìlú tí mo ti débẹ̀, wọ́n dẹ̀ detain mi, wọ́n gbé gbogbo wa pátápátá, wọ́n dẹ̀ lọ gba fọ́tò lọ́wọ́ àfáà. Wọ́n dẹ̀ bi mí léèrè pé kí ni mo fẹ́ fi ṣe. Mo ní wípé òun ló tú wa ká, pé kò jẹ́ kó fún mi lówó oúnjẹ, pé inú mi ń jẹrà, pé inú mi ń jẹrà, pé operation wọ́n ṣe fún mi, operation méjì ni wọ́n ṣe fún mi lọ́jọ́ kan.
The same situation tó ṣẹlẹ̀ sẹ́yìn ló ṣẹlẹ̀ sóun náà bí? Ní ìsìn báyìí.
Rárá o. Ọmọ lèmi bí.
Ẹ̀hún náà bí.
Mọ̀. Ọmọ lèmi bí.
Mo ń gbọ́rọ̀ yín, mo ń gbọ́rọ̀ yín.
Mo dẹ̀ sọ fún wọn, wọ́n dẹ̀ bá wa yanjú ẹ̀, wọ́n dẹ̀ ní kí ká kọwọ́ bọ̀wé, wọ́n sì gba, wọ́n gba fọ́tò. Láti gbà yẹn, mi ì rìn síbi tí mo ti lè rí wọn gan, débi pé wàhálà máa ṣẹlẹ̀, débi wípé màá fẹ́ ẹ pé kán bá mi fi tú wọn ká. Nǹkan tí mo sọ fún wọn náà nìyẹn, nǹkan tí mo sọ fún wọn náà nìyẹn, pé kán bá mi fi tú wọn ká. Ó wá yà mí lẹ́nu ní ìsìn bọ́n ṣe sọ pé bóyá pé èmi mo mú fọ́tò lọ sí pé kán bá mi lò ó, pé kán bá mi ṣe pé kinní, torí mi ò mọ̀ ń pa ìyẹn, pé kán bá mi fi tú wọn ká. Ní tó dẹ̀ yẹ kémi náà ò ṣe lélẹ́yìí.
A lè sọ wípé lóòótọ́ o ní ìwọ ló mú fọ́tò lọ, ó dẹ̀ sọ nǹkan tí wọ́n fẹ́ fi ṣe.
Bẹ́ẹ̀ni.
Látìgbà yẹn lárábìnrin náà ti wà ní condition tó lágbára gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́jọ sọ.
Irọ́ ni sà, irọ́ ni, irọ́ ni.
Mo ń gbọ́.
Ṣe rí i, tìtorí wípé ṣe rí, mo regret pé mo padà gbọ́mọ gan lọ síbi ibẹ̀, torí látìgbà tí mo kú bímọ, wọn ò kú ṣe anything, ṣe understand? But mo kàn gbé ọmọ lọ́ngbà tí ọmọ fúnra ọmọ ló dá ì nọ́mbà tí mi mọ̀ pé nọ́mbà wọn ló lọ dá ì, tá a dẹ̀ padà jọ sọ̀rọ̀. Mo fi fóònù kalẹ̀ báyìí, ọmọ dẹ̀ dá ì nọ́mbà wọn, mi mọ̀ pé nọ́mbà wọn lọmọ dá ì. Owó mi sá ti tán lórí fóònù, mo wá wò pé mo fẹ́ padà kọ́, mo ṣe padà mú fóònù.
Ọmọ ò dá ì nọ́mbà wọn.
Mo fi Ọlọ́run ọba búra.
Ṣé ọ ṣẹ̀ṣẹ̀ pé wọ́n tán ló fi fóònù lẹ̀ ní àbí?
Rárá, fóònù kò, ẹ̀yin náà wo fóònù yìí, ó mọ ṣiṣẹ́ kíṣẹ́.
Ṣé máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ̀yin obìnrin, ẹ yé máa parọ́ máa wọn mọ̀.
Ah.
Why now? Ọmọ ọdún mélòó lọmọ yẹn?
Ah, Ó máa ń ṣe mistake dá nọ́mbà ń gbà mí.
Ọmọ ọdún mélòó ni? Mo tí mo béèrè ní ẹ dá mi lóhùn. Ọmọ ọdún mélòó?
Ó fẹ́ lọ pọ́dún kààbọ̀.
Ó lọ pọ́dún kàbọ̀.
Ẹ.
Ní ó wàá mú fóònù.
Ah.
Ní ó mú fóònù, tí password bá wà ńbẹ̀, yóò yọ password. Tí ò bá dẹ̀ sí password ńbẹ̀, yóò wá lọ search fún ibi tí contact wà, yóò wá máa wo nọ́mbà bàbá rẹ̀ láti fi dá rẹ̀.
Bó ṣàṣe ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn nìyẹn. Àwọn èèyàn dẹ̀ wà ń bẹ̀ lọ́jọ́ yẹn, èmi ò dẹ̀ mọ̀. Ìgbà tó pẹ́ tí mo fẹ́ kọ̀, mo rí pé kò sówó lórí fóònù mi mọ́. Mo rò pé mi ì pé nọ́mbà yìí, mo dẹ̀ pè wọ́n. Mo ní ẹ wá lè bá mi kọ̀ tiẹ̀ pé ọmọ pè yẹn, lè bá mi kọ̀ tiẹ̀. Àwọn làwọn ọmọ làwọn tá à ń gbọ́ ẹ̀lú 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 ẹ̀lú. Ó ní pé kinní, mo dẹ̀ gbọ́mọ lọ sí ọ̀dọ̀ wọn. Gbígbọ́mọ lọ tí mo gbọ́mọ lọ sọ́dọ̀ wọn, ó ṣe bóyá a ti parí ìjà, a dẹ̀ parí ìjà débi pé ká fẹ́ra.
Ta ló ṣe bẹ́ẹ̀ ti parí ìjà?
Ẹni yìí ṣe bóyá mi àti
Òun ti wà, òun náà ó ti wà nígbà yẹn.
Wọ́n ti jọ jà.
Wọ́n ti tó jọ jà.
Wọ́n ti jọ jà nígbà yẹn. Wọ́n ṣe bí bóyá èmi àti wọ́n ti jọ parí ìjà pọ̀, bí a ti ń jọ ń fẹ́ra padà. Òun ni kò sí nǹkan tí mi lè fi búra sí, mi ì mọ anything nǹkan tí mo fẹ́ ṣe. Nígbà táṣìírí dẹ̀ ti tú, táwọn yẹn ti bá mi sọ̀rọ̀ pé ìbímọ mi ló le, wípé àkọọ́lẹ̀ tèmi ni òun ni pé màá dá ọmọ tọ́, pé kí n gbójú kí n fi wọ́n sílẹ̀. Mo dẹ̀ sọ, mo ní mo fi wọ́n sílẹ̀ fọlọ́run. Kò sí nǹkan tí mi lè fi búra sí. Mi ì fi ₦5, mi ì fi pe orí wọn. Tí má fi pe orí wọn, wọ́n ní ṣẹ̀dá títí wọn. Ṣé mi tí mi ìrówó jẹun, ṣé o ní màá sọ yí pé mo fẹ́ lọ? Bí mo ṣe wà yìí nísìn, mo yáwó tí mo fi wọ mọ́tò wá ni. Mi ìrówó jẹun. Tẹ́ bá ríbi tí mò ń sùn, ìwèrè lẹ́sìn bóyá ó ń sun bẹ̀. Ṣé bẹ́ẹ̀ wá ni mo fẹ́ sọ pé kinní?
Ẹni tá a bá bá wọlá, tá a bá bá pa lọ́wọ́ rẹ̀ ló yá pa.
Ah.
Ní tó bá ti ṣe, tó bá sì ti ṣe ní lẹ́ẹ̀kan, kò sí bí èèyàn ṣe fẹ́ wẹ̀ mọ́.
Ah. Kódà.
Ọlọ́run má dà wá láàmú.
Àmín.
Àwọn ìgbìyànjú wo lẹ́yìn ti gbà lórí nǹkan tó ń ṣe yín tẹ́ ẹ fi mọ̀ yí pé arábìnrin yìí náà ló tún wà ń bẹ̀ lórí àkókò?
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́ lóòótọ́. Nígbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ tẹ̀sẹ̀ medical doctor bọ̀, wọ́n ná owó.
Ẹ má jẹ́ ká pẹ́ lórí ẹ̀.
Dr. Ìdòwú ó kó inú mi. Mo ra oògùn 10,000.
Ẹ ti sọ yẹn lẹ́ẹ̀kan.
Lẹ́yìn ìgbà náà, a tún ya scan, a ya gbogbo ẹ̀.
Ní tí mo béèrè lọ́wọ́ yín, ìgbìyànjú wo, spiritual aspect?
Mo wá Mo wá lọ ọ̀dọ̀, mo lọ ọ̀dọ̀, mi lè ṣí inú mi àti ẹ̀yìn mi ni. Mo lọ ọ̀dọ̀ àwọn àgbà, wọ́n ní kí n dàníyàn.
Ẹ má sì yára.
Mo dẹ̀ dàníyàn, wọ́n dẹ̀ sọ pé ah, àáfà. Mo lọ ọ̀dọ̀ àáfà aláàjì, wọ́n ní ah, àwọn àgbà ló wà ń di ọ̀rọ̀ yìí. Mo ní àwọn àgbà ló wà ń bẹ̀. Kódà mi lanu, wọ́n ní kí n dàníyàn ni. Wọ́n dẹ̀ ní àwọn àgbà ló wà ń bẹ̀. Ipe inú mi wọ́n ti kó ni. Mo ní kí wọ́n jọ nítorí Ọlọ́run. Wọ́n ní ẹrù àgbà ni kò ṣeé tú wò. Mo ní kán jọ nítorí Ọlọ́run, kán bá mi tú, kán ṣàánú mi.
Màmá tó wá bá yín jọ́ tí ẹlẹ́yìn sunkún, tí màmá yẹn ṣì wà láyé?
Tí wọ́n wá bá mi? Ah. Wọ́n wà láyé. Ṣé bí wọ́n rí mi tí mò ń sunkún ni, wọ́n dẹ̀ ní kí ló ṣẹlẹ̀. Mo ní Mo ní báyìí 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 ló ṣẹlẹ̀ o.
Ẹ sì ṣàlàyé fún wọn. Wọ́n sì ní kẹ́ mọ́ worry.
Pé kíní wọ́n bá mi sọ̀rọ̀, wọ́n ní kí n yáàfi gbogbo rẹ̀, pé kí n ní sùúrù, wípé kí n yáàfi rẹ̀, pé ìbímọ mi ló le.
Wọ́n ní àwọn àgbà.
Pé ìbímọ mi ló le. Ẹ wò ṣe rí?
Wọ́n ní àwọn àgbà ló wà ń bẹ̀.
Gbọ́rọ̀ yín, mo ti gbọ́rọ̀ yín.
Ẹ jọ, ṣé mo lè sọ̀rọ̀ kan? Ṣé mo lè sọ̀rọ̀?
Mo ń gbọ́.
Ṣe rí ìyẹn táwọn náà ń sọ wípé àwọn ń gbalápò, àwọn ń ṣe pé bóyá pé kinní, ah, ṣe rí nǹkan tó kàn dùn mí?
Mi ì lọ síbẹ̀ yẹn.
Nígbà tí mo wà lọ́dọ̀ wọn, wọ́n fi fọ́tò mi, wọ́n fi gbalápò o. Nígbà tí mo wà lọ́dọ̀ wọn.
Obìnrin, obìnrin, mi ì lọ bí lápò. Ọ̀rọ̀ lápò kọ́ la gbé wá bì. Mi ì lọ síbi lápò rárá.
Olóòtú, mo kúrò nílẹ̀ bí mo tún lọ ilẹ̀ Ọ̀wọ̀, mo tún lọ wò pé bóyá ọwọ́ ti kọwọ́ ń bíbà, torí wọ́n máa ní ẹrù àgbà ni. Mo ra ẹran, ẹran méjì ni. Wọ́n ní wọ́n á ṣe ètùtù, wípé a máa ṣe ètùtù.
Kí làwọn náà tún wá sọ fún yín? Fún yín.
Wọ́n ní wọ́n ti kó inú mi. Mo ní kán jọ, wọ́n ní ẹrù àgbà ni kò sí tú wò. Mo ní kán jọ, kán bá mi tú wò.
Kí lorúkọ ọmọ yín?
Mo ní kán bá mi tú.
Kí lorúkọ ọmọ yín?
Mo ta sáìtì mi.
Sọmọ tí mo bí fún wọn.
Ọmọ ẹ sáfù mi, orúkọ ọmọ mò ń béèrè.
Dáadáa.
Mo ta sáìtì mi lórí ẹ̀.
Mummy Dada, it's okay. Mò ń bọ̀. Nínú ọ̀rọ̀ tí ẹ̀yin méjèèjì sọ, ẹ̀yin méjèèjì lẹ ti grow through pain. Yálà ẹ fi ṣẹra yín ni o, ẹnìkan ló fi ṣẹnìkan ni o. Ṣùgbọ́n màmá Dada, kí la lè ṣe sọ̀rọ̀ yìí? Nítorí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò mọ́ rárá.
Bẹ́ẹ̀ni.
Ò mọ́ rárá. Kí ni way forward? Tó bá jọ̀rọ̀ tá a lè sọ lẹ́yìn ètò, àǹfààní wà. O ò mọ̀ rárá o.
Bẹ́ẹ̀ni, torí ńgbà mo ti fọ fọ́tò.
Ọ̀fọ̀ fọ́tò àkọ́kọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì pè mí.
Ọ̀rẹ́ rẹ̀. Ọ̀rẹ́ rẹ ló bó jáde sí i. Òun náà ní ìsìn ní tó dálẹ̀, ó ti kò wọn àtọ́lọ́hún, wọn ní ó ṣe láyé mọ́. The first person tí mo kọ́kọ́ fẹ́ pè tẹ́lẹ̀, òun lọ̀rẹ́ rẹ̀ tí mo fẹ́ ní ká pè, òun lọ̀rẹ́ rẹ̀, ṣùgbọ́n wọ́n ní ó ṣe láyé mọ́. Kó ń kálukú wa ó máa ṣèjọ torí ọjọ́ àti wọ̀tán.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin méjèèjì ti kúrò nílé arákùnrin báyìí. Kí ni way forward? Ká má mọ wí àwí tó wí asán, nítorí pé owó hàn lára tiẹ̀ lójú ṣe gbogbo nǹkan tó ṣe, o ò dẹ̀ rántí bí ìwọ náà ṣe ń bọ̀. Wọ́n ní téèyàn bá rẹ̀ ní gbani, èèyàn tún bẹ̀ ṣe ni. Sọkùnrin ló kọ́kọ́ fẹ́ ni, ọkùnrin kọ́ ló kọ́kọ́ fẹ́ náà, ó ti bímọ fẹ́ nìkan, kó mi kó wù kó ṣẹlẹ̀. Téèyàn bá wá rí ibì kan so ẹrù yẹn kà, èèyàn mọ̀ tún ayé ibẹ̀ ṣe. Àjọ gbé o, àwa kọ́ là ń bá yín gbé. Ṣùgbọ́n nínú gbogbo tọkùnrin yìí sọ yìí, òtítọ́ wà ń bẹ̀, ó lè fi kún o. Kò sí bẹ́ẹ̀ dá ó ṣe sọ̀rọ̀ láyé tóòtọ́ àti pẹ́pẹ́pẹ́ ò ní kúrò tí ò ní wà ń bẹ̀. Ṣùgbọ́n pé nǹkan yìí ò ṣẹlẹ̀, irọ́ ni, torí tí ò bá ṣẹlẹ̀, ẹ̀dá ò ní ríwé. Ìwọ ló mọ orí tọ́lọ́run bá ṣe fún ọ tó tó fi wà nípò tó wà yìí.
Bẹ́ẹ̀ni.
Ọkọ àkọ́kọ́, bàbá ọmọ àkọ́kọ́ kọ́ só wà láyé?
Mi mọ where about ẹ̀.
Why? Ò wá mọ orí tọ́lọ́run ṣe fún ẹ. Kómi tí ò bá tiẹ̀ wá ṣe, àwọn nǹkan kan wà téèyàn máa ń faradà. Tó bá jẹ́ pé ìwà rẹ̀ dáa débẹ̀, èmi ò bọ́ gbé o. Kódà gan kó fẹ́yàwó mi, wàá máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé tọ́ mo tiẹ̀ rí bí sẹ́rùkà. Yes. Tó bá jẹ́ pàgbára àti fọ́kọ mi, wọ́n ti yẹ kó fọ́kọ mi láti gbà yẹn. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe láìka ọkùnrin tó láti gbà tẹ̀ ti fẹ́ra yín lẹ̀, ọkàn rẹ́rìn ni. Ọ̀rọ̀ tí mò ń bẹ sọ, o mọ̀ pé ọ̀rọ̀ ni rárá.
Ah, èmi ń sunkún ni, kò ń sẹ̀rín o, torí
Àwọn rẹ́rìn ni. Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Mo béèrè ọmọ, mo béèrè bàbá ọmọ àkọ́kọ́ tó wà lọ́dọ̀ ọkùnrin, mo béèrè bàbá ẹ̀ lọ́wọ́ rẹ̀, ó dẹ̀ lè ṣètò fọ́. Téèyàn bá wá ríbì kan, tó bá ríbì kan sọ̀rọ̀ kà báyìí wípé ah, Ọlọ́run, mo dúpẹ́ o, mo tiẹ̀ ríbì kan sọ ká. Gbogbo tó yẹ kó ṣe fọkùnrin, ó mọ bó bá ti fẹ́ ṣe ló mọ wo condition pé báwo ni mi àtẹni ṣe pàdé, báwo la ṣe jọ ń gbé. Ó lò mọ́ ní tòun ẹjà bí ìjà, ó tún gbọ́ fúnfẹ́ lòmíì, ó tún di tẹ́ ń ṣépè fúnra yín. Gbogbo obìnrin tí bá ti ń tú fóònù ọkọ rẹ̀ wò tẹ́lẹ̀, ní tí ò yẹ kó rí yóò padà rí. Gbogbo obìnrin tó bá ti jẹ́ pé fóònù ọkọ ni ó mọ tú wò, ní tí ò yẹ kó rí yóò padà rí, yóò dẹ̀ mọ bara rẹ̀ inú jẹ́ ni, yóò mọ bara rẹ̀ inú jẹ́ ni. Gbogbo tó bá ti rí lórí fóònù báyìí, tó bá ti jẹ́ pé no take action lé lórí, yóò padà bára rẹ̀ níbi tí ò yẹ kó bá rẹ̀. Ìsídà kóhun àtọkọ yẹn ó jọ pẹ́, àbí kó má ṣe lọ́dọ̀ ọkọ yẹn mọ́, àbí kó jẹ́ pé ní tí ó rí wọ́n jọ kọ̀ọ̀sẹ̀ mi kúkúrú fáwọn méjèèjì. Ìwọ ló fa tó wà ńlẹ̀ yìí. Ebi fífẹ́ ló fẹ́ o, ìwọ kọ́ ni first wife náà. Why? Bó fẹ́ yàwó mi ṣe wá dogun. Tọrọ rẹ̀ náà ò bá gbọ́ onímọ̀ràn kó ah, ó ga o. Kóun náà gbọ́ onímọ̀ràn kóun ti bọ́ jáde, ipò obìnrin ti jáde lórí ẹ̀. Ó ṣeé ṣe kíwọ náà mọ̀ ní kéde, kíwọ náà mọ̀ ní èrò míì tó bad. Sílé ọkọ lòun wà?
Nígbà yẹn ó ti kú.
Sílé ọkọ ló wà ń gbà yẹn?
Bẹ́ẹ̀.
Ilé ẹ̀yin kọ́ mò ń bá sọ̀rọ̀. Tí bẹ́ẹ̀ mi nìmi àti ẹjọ́ ń sọ̀rọ̀.
Ẹ wò, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ ní, ẹ wò, ẹ ní síyàn o.
Ṣé ìsọ̀rọ̀ lápò?
Kò sọ̀rọ̀ lápò o. Ṣé rí Aláàjì, gbogbo ìgbà yòówù tẹ́ ẹ bá lò láyé, ọ̀rọ̀ tẹ́ ẹ mọwọ́ tẹ́ ẹ mẹsẹ̀, wọn ò ní torí rẹ̀ mú yín àtọmọ yín o.
Àmín, àmín.
Bọ́n ṣe pè mí lágídígbò lọ́jọ́ yẹn, mo ti fẹ́ poison ara mi.
Kí ló dé?
Torí wípé in tó tìyàn lójú, tó tìyàn lójú láyé yìí, òun ni.
Ṣé rí, mo gbẹ̀bí mi torí pé mo mọ̀ yìí pé ìwà tí mo wù adójútì ni, kò yẹ kí irú mi gan yẹ kí n lọ para mi gan ni.
Ọlọ́run níjọ́ parẹ́.
Torí nǹkan tí mi Ẹ wo bí ebi ọmọ, ebi pa mí débi pé mo sì mu sniper, mo mu sniper báyìí, mi mọ̀ pé sniper ni mo mu.
Bọ́ bá parẹ́, ó jẹ̀bi.
Tí n bá jókòó tí yìnbá yà sí di òórùn òde ni. Ẹ wá ń sọ̀rọ̀ wípé kínní, ṣé mi mọ̀ nǹkan tójú mi rí lọ́dọ̀ yín ni? Mi ì láìkẹ́ ọkùnrin. Látìgbà tí mo ti kúrò nínú ilé yín, ọkùnrin kankan ò lè sọ pé òun bọ́yọ̀ òun bá mi ní nǹkan kan pọ̀. Mo ń jìyà náà ni mo fi ń rọ́ṣùn pé kínní. Mo gbé oyún mọ́ ìjú, mo lóyún lọ́mọ 18 years. Tó bá ṣe pé oyún lásán ni mo ní, ó máa fìyàn ká tó wá sọ yìí pé mo gbé ìjú mọ́ oyún. Ara ni mí tí mo fi bímọ ni.
Condition tó condition.
Ẹ wá sọ yìí pé kíní.
Wait, Obìnrin, sọ sùúrù jàre. Condition tó face ló ń wò. Ìwọ ò ṣe wo bó ṣe fa condition tó fa lórí ara ẹ̀. Ah, ah. Ẹ̀hẹ́n, olóyún lọ́mọ 18 years. Ẹ̀ tó bá like ọkùnrin, o lè má like ọkùnrin. Nígbà tó tún wá rẹ́ ni gbà ọ́, kí ló dé tó consider pé Ọlọ́run mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣàánú mi? Ẹ tó bá fẹ́ lọ, ó lọ jẹ́ ni nà. Tó bá mọ̀ pé ò bá ṣe mọ́, àbọ̀rọ̀ tẹjọ sọ́lẹ̀ nísìn, ọ̀rọ̀ tẹjọ sọ́lẹ̀ nísìn, orí ẹ̀ ló ti bẹ̀rẹ̀ náà. Ó ń fẹ́ lòmíì, ó kọ̀ ẹ́, kìí ṣe wọ́n ló kọ̀. Ó dẹ̀ lọ wo voice note ẹ̀, ó tún fóònù ọkọ ẹ̀ débi pé ó lọ wo voice note ẹ̀, ó dẹ̀ gbọ́ nǹkan tó sọ fún un. Ibẹ̀ ni wàhálà ti bẹ̀rẹ̀, àbí ẹ̀kọ́ ni wàhálà ti bẹ̀rẹ̀ ni? Ó dẹ̀ dídì kó jáde kúrò nílé fúnra rẹ̀. Ó wá sọ pé òun mọ bó ṣe kúrò nílé. Ah, ah. Nǹkan ṣùṣù lè sùn máa sùn. Tó bá jẹ́ pé ò láníyàn rẹ̀, tí tẹ́lòmíì bá tí wọ́n bá ṣàṣìyàn yìí pé kéèyàn kó kúrò nílé ọkọ àbí kó kàn jáde without any kinní, torí pé ọ̀mọ́ rárá lórí ọ̀rọ̀ yìí rárá àtọ̀. Oúnjẹ tá a gbé kalẹ̀ tẹ́nìkan jí àbọ̀fẹsẹ̀ gbá tó dànù, tí ò péye, tí ò yó àwọn tó yẹ kó yó mọ́. Gbogbo ìgbà tí wọ́n bá ti rántí, wọ́n mọ̀ sọ pé lágbájá tó fẹsẹ̀ gbá oúnjẹ ìtọ́ dànù ní òjì ayódò ni. Kí ni way forward? Mọ́mí dáadáa.
Sá.
Kí ni way forward?
Ah, mi mọ way forward o, torí mi mọ anything nípa ìyẹn o. Nǹkan tí wọ́n bá dẹ̀ lè gbé kalẹ̀ àbí ibi tá a bá ti lè lọ, tí nǹkan tó yẹ pé tá a bá fi lè búra, ó máa ṣẹ within 5 minutes, mo ready láti ṣe. Tó jẹ́ pé tá a bá búra, tó jẹ́ pé nǹkan yẹn máa sáré ṣẹlẹ̀ sẹ́ni yẹn láàrin 5 minutes, mo ready láti ṣe. Kò sí nǹkan tí mi fi lè búra sí, mi ì mọ anything nípa ẹ̀. Yìí tí mo fẹ́ ṣe pé kán fi bá mi tú wọn ká, mi ì rí ṣe torí mi ì rówó fẹ́ nìyẹn. Ọjọ́ tí mo kó fọ́tò lọ, ọjọ́ kejì náà wọ́n ti gba fọ́tò ni wọ́n dẹ̀ ti gbé gbogbo wa. Kò sí nǹkan tí mo fijọ́ tí ó kù èmi àti ìṣẹ̀dá mi nínú sàárè. Mi ì mọ nǹkan kan. Tó bá dẹ̀ jẹ́ pé mo mọ̀ ń pa ẹ̀, kọ́lọ́run ṣèdájọ́ gbígbóná kó ṣe lé mi lórí ní kíákíá. Ṣùgbọ́n tí mi bá ti mọ̀ ń pa ẹ̀, kọ́lọ́run má ṣèdájọ́ gbígbóná kó má ṣe lé mi lórí ní kíákíá. Mi ì mọ anything.
Kọ́mọ̀ sí kíákíá, ṣùgbọ́n kó lè tà sí.
Ah, kọ́mọ́ ṣèdájọ́ gbígbóná lé mi lórí o, mo ti ń ṣèpèsè o. Ṣùgbọ́n tí n bá mọ̀ ń pa rẹ̀, kó sì tètè dájọ́ gbígbóná lé mi lórí kíákíá ní kòpẹ́kòpẹ́. Ṣùgbọ́n tí mi bá ti mọ nǹkan kan pa ẹ̀, kó má ṣèdájọ́ gbígbóná lé mi lórí. Mi ì mọ nǹkan kan pa ẹ̀ o, mi ì mọ̀.
Ṣé wọ́n mi fẹ́ sọ̀rọ̀ ni? Ẹ wá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ jẹ́ fún yín ní time díẹ̀. Mo ń gbọ́ yín mọ̀.
Ẹ kálẹ́ gbogbo ọmọ Nàìjíríà.
Ẹ kálẹ́ mọ̀. Báwo lẹ ṣe jẹ́ sí obìnrin àti ọkùnrin yìí? Sọkùnrin lẹ bá wà ní?
Èmi ni ìyá kọ àwọn méjèèjì. Èmi ni ìyá ọmọ tó jókòó yìí tí mo tún jẹ́ ìyá fún un lẹ́yìn ìyá tó kú. Ntẹ́mi bẹ̀bẹ̀ ni wípé atẹ́nìkíní àtẹnìkejì, Yorùbá ní ibi tí erin méjì bá ti jà, koríko obì ó jìyà. Àwọn méjèèjì lọ́wọ́ wọn le, ṣùgbọ́n ẹ̀bẹ̀ tí mo bẹ̀ sọmọ Nàìjíríà ni wípé kí wọ́n ó jọ, nítorí orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Tá a bá perí ajá, á perí ìkòkò tá a fi sè é.
Àpèrí Tó ṣe bí òwe.
Mo júbà o, ṣùgbọ́n kí wọ́n á jọ kí wọ́n yọ mí lọ́fìn tọmọtọmọ.
Torí kò sí bàbá, kò sì sí ìyá. Gbogbo ìrànlọ́wọ́ tá a bá lè rí, gbogbo ibi tá a bá lọ lórí àlàáfíà rẹ̀.
Ìyẹn arábìnrin.
Bẹ́ẹ̀ ni, ẹnì kìíní wọ́n sáré, ẹnì kejì náà sáré, àwọn méjèèjì.
Àwọn méjèèjì náà jọ sáré ara wọn.
Ni wọ́n jọ sáré ara wọn, ṣùgbọ́n ẹ̀mí ò gbọ́dọ̀ bọ̀ láti pàṣẹ ti wà kó ní àlàáfíà. Gbogbo tó ọmọ Nàìjíríà bá lè ṣe fún wa nírànlọ́wọ́, iléeṣẹ́ Oríyọmí ò ní bàjẹ́, ẹ ní dárùn, orúkọ yín ò ní bàjẹ́ o.
Àmín.
Ẹ ṣeun.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.